Ah, Níyì Johnson àti ìyàwó rẹ̀. Mo lérò pé ẹ ṣì rántí Níyì Johnson, ọmọkùnrin tí ó ń ṣe fíìmù Yorùbá. Mo lérò wípé ẹ ṣì mọ̀ òun pẹ̀lú ìyàwó rẹ̀. Ìròyìn wọn ni a mú wá fún yín lénìí. Kí ló ń ṣẹlẹ̀ sí àwọn méjèèjì? Lábala òṣèré òun la wà báyìí, ẹ máa bá wa ká lọ. Kí ló ń ṣẹlẹ̀ sí Níyì Johnson? Kí ló ṣẹlẹ̀ tí àwọn fans tí wọ́n fi ń sọ̀rọ̀ báyẹn? Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́ o. Ọ̀rọ̀ yìí ó ti tojú sú wa báyìí. Ẹ máa bá wa ká lọ, lágbo òṣèré la wà. Ìròyìn nípa Níyì Johnson òun la mú wá fún yín lénìí àti ìyàwó rẹ̀. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Ìròyìn nípa Níyì Johnson òun ni mo mú wá fún yín lénìí. Mo lérò wípé ẹ ṣì rántí wípé mo ṣe fídíò ní àná níbi tí mo ti ń sọ wípé àwọn fans Níyì Johnson wọ́n ní kí ó gbìyànjú láti lọ ṣe DNA pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tí ó ní. Ṣùgbọ́n lénìí o, Níyì Johnson, ìròyìn jẹ́ kó yé wa wípé Níyì Johnson ó ti jáde o, ó ti reply àwọn fans ọ̀hún. Ó ní wípé bí òun bá tiẹ̀ lọ ṣe DNA gan sef, tí DNA wá sọ wípé òun kọ́ ló ní àwọn ọmọ wọ̀nyẹn, ó ní kò yí nǹkan kan padà o. Ó ní òun sì máa gba àwọn ọmọ wọ̀nyẹn tọwọ́ tẹsẹ̀, wípé àwọn ọmọ òun náà sì ni wọ́n. Kí ni ìdí tí ẹ fi rò wípé àwọn fans fi sọ wípé kí Níyì Johnson kó lọ ṣe DNA test pẹ̀lú àwọn ọmọ wọ̀nyẹn o? Lónìí, ìròyìn nípa Níyì Johnson tí a mú wá fún yín rèé. A kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa ó máa rí o. Ó tún dọjọ́ míì, ọjọ́ rè ó dìgbà.